Lọmọ Ìjẹ̀ṣà, ọmọ wa Ọbọ̀kún. Ìyá lọmọ Ìjẹ̀ṣà, ọmọ wa Ọbọ̀kún. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ò ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Nílé lóko lẹ́yìn odi olóríire ni á o. Ìyá lọmọ Ìjẹ̀ṣà, ọmọ wa Ọbọ̀kún. Ìyá lọmọ Ìjẹ̀ṣà, ọmọ wa Ọbọ̀kún. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ò ẹlẹ́ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ wípé kábíyèsí o. Gbogbo ènìyàn jàre, ẹ bá mi sọ wípé kábíyèsí o.
Bàbá, mo ní kẹ́ dúró lẹ́ẹ̀kan ni ẹ padà wá tó àtòrí nǹkan tẹ́ ṣe wálé rè. Bàbá kábíyèsí, ọdọọdún ni wọ́n máa ń wálé. Wọ́n ti dé látànà, wọ́n bá wa ta ayò ni. A dúpẹ́ lọ́wọ́ wọn, àwọn tó ń bá wa mú ìlú ẹ wá bá wa.
Ká má gbàgbé o. Ọmọ wa mọ kòkun rẹ̀ mi. Gbogbo ọmọ Ìjẹ̀ṣà mo kí yín o. Ẹ̀kọ́ jíjẹ́ bí méjèèjì ẹgbẹ́ tó lé. Ilé làbọ̀ sí ní.
Inú mi dùn púpọ̀ láti rí yín. And ẹni tó dẹ̀ lè record Dáìró yẹn, ó ṣe appropriately. Ó ní kẹ́ má gbàgbé o. Ìjẹ̀ṣà, ọmọ wa ò Ìjẹ̀ṣà. Ilé làbọ̀ sinmi oko. Ìjẹ̀ṣà, ọmọ wa ò Ìjẹ̀ṣà. Ní agbára Ọlọ́run, ẹ bá fi máa rí ọdún 5 síbi tá a wà yìí, opportunity tó máa wà fún yín ní Ìjẹ̀ṣà á ju ti Kútọ̀nù lọ. Ẹ máa fọkàn sí láti rí pé Bẹ́ẹ̀ ṣe máa máa ṣètò eventually láti wálé ṣe gbọ́. And because torí ìfẹ́ yín fún ilé tẹ́ fi ń wá all the way lọ́dọọdún, ìgbàkigbà tí a bá ń ṣe ètò bí ìlú ṣe máa dáa, a fún yín ní special place fún ìlọsíwájú ẹ̀yìn. Ẹ ṣé gan-an ni. Ẹ lágbára Ọlọ́run, ẹ padà láyọ̀, ẹ bálé láyọ̀. Àwọn ọmọ tẹ́ fílẹ̀ kò ní ṣe wọ́n. Ẹ ti gbìyànjú, ẹ ti ń lọ sókè. Àwọn ọmọ yín náà á tún lọ sókè, á tún jù yín lọ. Lágbára Ọlọ́run, ẹ wá ní fi àìsàn lògbà. Àìsàn tó ń yọ àgbà lẹ́nu kò ní yọ yín lẹ́nu. Gbogbo ibi tẹ́ bá ń nàgà sí, lágbára Ọlọ́run, á máa bọ́ sí ayọ̀. Ẹ ṣé gan-an ni o. Ẹ ṣé o.
Ọmọ rẹ̀ nígbà tó wá. Ìgbésẹ̀ rẹ̀ ọmọ rẹ̀ kò lè.
I want to dance in my jeans, mo ti stand up in 1990. Mi ò ráyè játijàti, bá mi wá wọn girls, I'm like to party. Me sef, I dey gbádùn practice. On the weekend, I dey travel out. Big baller be Ansu Fati. I do everything, what's the matter, man? And she might make sense. Tuntun we dey drive it ready. Touchdown and the time dey ready. I'm a butter we dey drive break bread. And she might make sense. Tuntun we dey drive it ready. Touchdown and the time dey ready. I'm a butter we dey drive break bread. Alága stranger for me. Don't bring your leg to the concert. Do you see the setting, see I see the Don't bring your leg to the concert.
Oúnjẹ Yorùbá wà, oúnjẹ Ìjẹ̀ṣà kan tó lá wà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀pọ̀lọpọ̀ lè mọ wọn lọ́jọ́ òní. Ìyá rí oúnjẹ tí wọ́n tò síbẹ̀ Remilos lóyún rẹ o. Ìyá rí oúnjẹ lóríṣiríṣi, ṣùgbọ́n mẹ́rin péré ni máa pè. Mẹ́rin péré inú mẹ́rin wọn. Elékuru kàrí ọ, ọ̀yà pé á. Eléko, ọ̀yà pé kò yá. Ọlọ́jọ̀dọ̀, ọ̀yà kì í yé.
Ekuru. Ekuru.
Ọ̀yà pé kì í o.
Ekuru lélẹ̀.
Kí o fi ṣe é?
Ẹ̀wà funfun.
Àti
Kò sí iyọ̀, kò sí ata, kò sí àlùbọ́sà níbẹ̀. Ẹ̀wà lásán.
Tí ọba fẹ́ ra jẹ lọ́la ìbọn tí a rẹ̀ kó lè yé o.
Ọ̀jọ̀jọ̀.
Ọ̀jọ̀jọ̀. Ẹ̀ ń jẹ ìyáre atẹ́lẹ̀tẹ́lẹ̀ rẹ̀ ẹni tí kú tẹnu ṣe wà bẹ́ẹ̀. Ọ̀yá kí o fi ṣe é.
Iṣu ewùrà ni mo fi ṣe.
Iṣu ewùrà. Ọ̀pọ̀lọpọ̀ lè mú iṣu ewùrà bẹ́ẹ̀ o.
Iṣu ewùrà.
Eléko.
Èkó rẹ̀ o.
Kí o fi ṣe o.
Àgbàdo.
Àti
Àti ata díndín.
Kí ọba wọ ẹ̀rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀.
Ọ̀ìlẹ̀. Mọ́ínmọ́ín.
Ọ̀yá.
Ṣàngó rèé o.
Kí lẹ pé?
Ṣàngó.
Ṣàngó rojo.
Rojo.
Ọdún o.
Now the third appearance of our beauty pageant. Ìgbà àkọ́kọ́ tó wá, wọ́n wọ aṣọ Gẹ̀ẹ́sì bí èyí tí mo wọ̀ ìṣòkòtò àtẹ̀wò, wọ́n jó fún wa. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n wọ ti ìbílẹ̀ látòkè délẹ̀, wọ́n yẹ́ ilẹ̀ Yorùbá sí. Ẹlẹ́ẹ̀kẹta yìí, gẹ́gẹ́ bí omidan tó rẹwà, gẹ́gẹ́ bí omidan tó yáyì, gẹ́gẹ́ bí omidan tó ṣe é gbé hàn níta gbangba ní gbogbo ìgbà lásìkò. Wọ́n máa padà bọ̀ bẹ́ẹ̀ final stage competition yẹn rèé. Tí wọ́n ti jáde bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ àwọn jọ́ọ̀jì apá lùdù gbogbo wọn tó ti lé kọjá ti lé kọ̀ báyìí látàárọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n á mú winner ilẹ̀ ròmé. Contestant number one. Omidan àkọ́kọ́. Àbáyé tí ọmọ ìlú kọ́kọ́ wọ stage náà tó jó. Orí Ìjẹ̀ṣà ló jó sí nígbà tó wá náà kọ́ lọ ní kí wọ́n ní létí. Omidan tó yáyì. Thank you so much, contestant number four. Omidan karùn-ún lórí ìtàgé yìí láṣálẹ́ yìí. Ẹlòmíì ọ̀rọ̀ tó wọ́n máa ta fún agbábá àdúgbò lẹ́gbẹ̀ẹ́ o.
She's on fire, hotter than a fantasy, running like a highway. She's the way of the world and it's on fire.
Contestant number five.
Filled with catastrophe, but she knows she can fly away. Oh, she got both feet on the ground and she's burning it down. Oh.
Ìjẹ̀ṣà is blessed. We are lucky.
This girl is on fire. Looks like a girl, but she's a flame. So bright she can burn your eyes. Yeah, look the other
Ọ̀dà ìsọ pé wọ́n wà o. Contestant number 10, ladies and gentlemen. This is ọwọ́ omi tó bá lókùn tó mọ̀ o. Ẹ̀jọ̀ ara fẹ́ fún. Omi tó kọkànlá rèé. Contestant number 11.
She's just a girl and she's on fire. Hotter than a fantasy, lonely like a highway. She's living in a world and it's on fire. Filled with catastrophe, but she knows she can fly away. Oh, she got both feet on the ground and she's burning it down.
Omidan 12 tó gorí ìtàgé yìí.
She got her head in the clouds and she's not backing down. This girl is on fire. This girl is on fire.
Ẹ̀yà ká sọ fún ọ̀rọ̀ ìgbà.
So she burn you up the other way. You can try, but you'll never forget her name. She's on top of the world. Hottest of the hottest girls say, oh my God. We got our feet on the ground and we're
Contestant number 13, ladies and gentlemen. And I think to contestant number 14.
Everybody stares as she goes by. They can see the flame that's in her eyes.
Ladies and gentlemen,
Nobody knows that
we have come to the end of the pageant.
And it's a lonely She gon' let it
I bring back on stage gbogbo àwọn obìnrin mẹ́rẹ̀ẹ̀rìnlá tí wọ́n ti gorí ìtàgé ìlàṣàlẹ̀ yìí. DJ, gbogbo wọn máa padà gorí ìtàgé ilé ẹ̀kọ̀ọ̀kan. A tún ní oore ọ̀fẹ́ láti yẹ̀ wọ́n wò lẹ́ẹ̀kan sí i. Káwa máa finú gbàdúrà pé lágbájá ni tàbí tàmẹ̀dù àbí làkàṣègbè. Ṣùgbọ́n. If you want to put your hands together, put your hands together. Ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín, gbogbo ọmọ akọ́lọ́wọ́ káwọn lè fi ẹwà àwọn lè kọ́ tó dáa. Ẹ jẹ́ kí lórí wọn wú. Àwọn ẹgbẹ́ wọn tó ní bàtà bàtà kiri wọn lè sọ nígbà tí àpàtẹ́wọ́ fáwọn ọmọ yẹn sọ please. They are all beautiful. They are all scintillating. They are alluring. They are admirable. Wọ́n rẹwà láti inú dé òde. Wọ́n wù ní, wọ́n ṣe é wò, wọ́n ṣe é fi wò, wọ́n ṣe é múra sóde.
But your history can be different. You can choose to make a difference in a tough society. Tough time don't last. Tougher people will outlast tough time. Follow your dream. If you want, maybe you are in university or wherever you are, please be the best that you can be. And I pray for all of you, God will help you in your journey of life. God will make you to become responsible women in our society, to the land, to your parents, and to Nigeria at large. The sky is beyond your limits. Thank you very much.
Òun náà ní pé láti kéde second runner up, Otherwise called number 3.
Lẹ́yìn ipò kẹta.
So the third position, as determined by the panel of judges and finally released by the lead judge, is with a score of 67.5%, with a position of third, and by name, Felicia Olaronke Falode. Step out. That's the third position.
I would like to call on Olori. Thank you as you step forward. Olori Iwayemi Aso to come and present the gift To the second runner-up, ẹni tó ṣe ipò kẹta.
A round of applause.
Lẹ́yìn tí wọ́n ti wo gbogbo nǹkan tí wọ́n kà sílẹ̀ fún wa ṣáájú káàkiri àgbáyé.
Good evening, ladies and gentlemen.
If you
So congratulations.
That is our award of attendance, which every other person will still be receiving.
The certificate to the first runner. Stella Oladipupo Oluwafẹ́rànmi as the first runner. Congratulations.
Tí bàbá. Tẹ̀lé olórí lọ sọ́dọ̀ kábíyèsí láti lọ gba gift ẹ̀.
This is wonderful. Oyinade, you are indeed an epitome of beauty.
All right, this is Oyade, the winner. This is Oyade, the first of all daughters in Ijesha land.
Without any hitch.
Èkúrú mọ́tà.
To the committees of the Iwude Ijesha, I thank you for your impartiality, for your conduct. You made me proud. And to the lucky winner, I said congratulations. This will be an annual event. In fact, all these arrangements you are seeing is only within 2 months. When I saw similar thing being done in Erin Ijesha, Erimo, I feel we must include this in this year's activities for the Iwude. And I'm happy, despite the short notice, they made it happen today without any issue. Congratulations. Well done. This will surely have impact in your life. And the better you portray yourself in the society as in the society, because eyes are on you henceforth. Anywhere you go, ah, that's ẹni tó ṣe first Miss Ìjẹ̀ṣà rèé, and that praise on you. So more eyes are on you henceforth. So be very mindful of this and portray yourself well. And like I said, be a good ambassador of Ijesha people. I also congratulate your parents for your victory today. May God help you. Congratulations.
Ó yá, jẹ́ nkì ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ Iléṣà nílé rẹ̀ o. Ìjẹ̀ṣà mọ́dù apánàdà tógun rẹ́lù iye kan gèdèǹgbé gbógun gbòòrò níjẹ̀ṣà. Béèyàn bá fẹ́ ṣe Jẹ̀ṣà lóore, ẹ máa ṣe fún wọn lọ́kà, ẹ fún wọn níyàn tòrọ mọ́ wa oníjẹ ẹ̀kọ́ yángá o Ìjẹ̀ṣà.
Ààrẹ gbogbo olórí ẹgbẹ́ máa bọ̀ lẹ́nu géètì níbẹ̀. Kálọ́pàdé kábíyèsí ọwọ́ ológun. Ẹ ṣé, mo dúpẹ́ sà, admin officer. Ẹni bá ní fọ́ọ̀mù kẹlẹ́gbàá o. Gbogbo olórí ẹgbẹ́ kọ̀ọ̀kan. Ìyá bọ̀ níbẹ̀. Ọwọ́ ìjẹ̀ṣà.
Bóyá jẹ́ kí ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Iléṣà nílé rẹ̀ o. Ìjẹ̀ṣà mọ́lù apánẹ̀dá. Gbogbo rẹ̀ lù kí kan gèdè gbogbo ìgboro níjẹ̀ṣà. Béèyàn bá fẹ́ ṣe Ìjẹ̀ṣà lóore, ẹ máa ṣe fún wọn lọ́ta fún wọn níyàn. Tọrọ ọmọ wa oníjẹ ọyàn o. Ìjẹ̀ṣà oníṣù sórí ẹni àtẹ̀ká. N orí Ìjẹ̀ṣà òun orí Ìjẹ̀ṣà. Mo dé Ìjẹ̀ṣà pẹ̀lú òbí lọ́wọ́, mo ṣe bẹ́ẹ̀ ra kòbí lọ́wọ́ mi, ta ló fẹ́ jẹ? Ẹ̀yin lọmọ olóbì tó pọ̀, ọmọ olóbì kan wọ́wọ́ kiri wọ́, olóbì kan wọ́wọ́ kiri wọ́. Èyí tó bá ta wọ sápò ẹ̀yìn, èyí tó ta wọ sínú igbó, kárànkó burúkú lè rí ń jẹ. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò, ìran Ìjẹ̀ṣà ní sísọ lódòdó, ẹrú bàbá ní sísọ lẹ́yẹ. Ìjẹ̀ṣà orí di ilé lẹ́wọ̀ wọ́n ti mú.
Ẹ pàdé mi, ẹ pàdé mi, gbogbo.
Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Èrú ọwá mo gbógun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àgbẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Èrú ọwá mo gbógun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àgbẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ká má gbàgbé o. Ìjẹ̀ṣà ọmọ wa o, Ìjẹ̀ṣà. Ẹyẹ mi dàgbé. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ká má ṣe gbàgbé ilé bá wa yé wa o.
Ìran Ìjẹ̀ṣà kì í ṣọ̀lẹ, ọmọlúwàbí ní àrè. Ibikíbi tí a bá ti wà, ó ní láti ṣòrere. Ìjẹ̀ṣà arógùnyọ̀, ọmọ ogun àdìmúlà, èsùn ọkọ̀ kẹ̀kẹ́ ṣe kọ́lẹ̀ Ìjẹ̀ṣà. Ẹyẹlẹ́jẹ̀. Àgbẹ̀ àti iṣẹ́ ọwọ́ ní tiwa, ètò ẹ̀kọ́ tó yè kooro, oṣó máa ló ní Ìjẹ̀ṣà, òwò ṣíṣe káàkiri ayé, bẹ́ẹ̀ lọ́mọ òkun ṣe.
Honorable Festus Sarumi, ara àwọn special adviser gómìnà. Ẹ padà sí ẹgbẹ́ yín wá, ẹ má dàbí rú. Gbogbo àwọn ẹ lọ sí ẹgbẹ́ yín wá.
Do it the same way you do and wait, let them pass.
Orí kí n pé. Omirin kó má má nínú ẹ̀.
A globally connected leader and a listening administrator as the new Owa of Obokun, I place and on top the palace of late 2023, Ijesha land has become the best admirers of our administration.
Tiwalade mò ń wá bí Tiwalade yẹn ló àwọn yẹn wọ́n jó, wọ́n gbogbo wọn ló gbìyànjú. Mo like wọn. Ah, ah, ah. Ẹ ti yarí o. Ewa. Ọ̀rọ̀ tempo. Pọ̀.
Yèmí Táyọ̀. Àti Yèmí Táyọ̀. Bàbá bàbá yàfọ́tò. Yàfọ́tò. Ọlọ́ba yàfọ́tò. Ó yẹ síwájú bẹ́ẹ̀. Bọ́ba kẹ́yẹ.
Gbàgbé olè ọ̀rá mi o.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ilé làbọ̀ sí mi oko o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọ̀rá mi dẹ́kun yé o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Adé níran yé o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Àrọ̀mọ wa o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Àrọ̀mọ láàrán bàbá.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Adéyẹyè má gbàgbé o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanadà. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanadà. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́.
Ká má gbàgbé o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ẹyẹrẹ mi dẹ́kun.
Ìjẹ̀ṣà ọmọ wa o
Ká má jẹ́ gbàgbé olè bá wa yẹ wa o.
Ìjẹ̀ṣà ọmọ wa o
Èmi lọmọ níjẹ̀gbé gbòòrò ẹ o.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Ìbòkun làdé làdé owó làdé ọmọ tuntun.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Èrò mi rè pé tí kò kí pélé yẹjú mi.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Ilé ọmọ pélé ògùrò bí ọjí là ń jẹ́gi.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Ọmọ olókè ló mọ òkè gígùn àwẹ̀ o.
Ìjẹ̀ṣà ọmọ
Ọmọ òkèrú yẹ̀kú kí mi àfọ́nà òkè mọ̀ ládọ́ta.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Ọmọ olókè gọgọrọ ní mẹ̀sí o.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Èlò ìbòdì sílé gọgọrọ rẹ̀ dábọ̀.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Ìbòdì sílé kọrẹ́ lómi o.
Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà.
Ilé olóyè mi o.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Òjé rolú mi dédé mi.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Òtún nílé máa bẹ́ẹ̀ dé bẹ̀rẹ̀ kó.
Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà.
Ẹ̀mẹ́gbẹ́gbẹ́ rẹ̀ mi o.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Iye làbọ̀ sí mi ó kó ra mi o.
Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanadà. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanadà. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́.
Ká má gbàgbé o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Lẹ́kùnrin lẹ́bìnrin.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Torí àwa mìíràn má tẹ̀rẹ̀ ọ̀kẹ́ lásùn.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Ọ̀wá mìíràn mi ò bàbá.
Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà.
Ọmọ tabatabata jọ́ kínní.
Ìjẹ̀ṣà ọmọ
Ọmọ olójó kúkọ́ tún sára rẹ̀ sàmádé kò ló.
Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà.
Àìlera àyà o.
Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà. Máa lò ó. Máa lò ó. Kí mélòó lọ́mọdé màmá á ní lágbá. Àrè ló lọ́mọdé mọ̀ ẹ́ sọlẹ̀. Ayé ni màmá bọ́kọ́lá o.